Ojúkọ́lá ṣe tẹ́tí ẹ gbọ́, ọ̀nà àgbà bí ó ṣe lówùrọ̀, ó pẹ́ títí, á ṣẹ lọ́jọ́ alẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé, a kí yín, ẹ kú alẹ́, ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórí igun mẹ́rin àgbáńlá ayé pátá. Ṣe dáadáa la bálẹ̀? Mo lérò pé gbogbo wa pátá ni a jọ ń gbádùn òpin ọ̀sẹ̀ yìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀mí wa ṣe púpọ̀ ní òkè èèpẹ̀. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà rí, ẹni tí ẹ ti mọ̀ bí ẹni mowó, Ògúnjìmí Marcus tí ẹ mọ̀ sí Ìjìnlẹ̀ Marcus ni ó wà ní orí ètò lónìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín, wọ́n ní adájọ́ má ṣe asọ̀rọ̀máyẹ̀, Ọlọ́run Ọba mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ mọ̀ wọ́n pé àrà wo ni wọ́n tún gbédé lónìí o, tí tòní tún yàtọ̀. Ètò yín, ètò wa, ètò tí gbogbo wa tí a ti ń retí ẹ̀, tí a ti ń kéde láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n tó jẹ́ pé a láǹfààní láti wá ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, òun náà ni ó gbòde lónìí o. Èmi nìkan kọ́ ni mo wà ní orí ètò lónìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní àwùjọ wa, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lónìí. Ẹ má tẹ́tí sí ọ̀rọ̀ Odùduwà, nítorí pé àwọn olóyìnbó wọn ní all work without play make Jack a dull guy. Lónìí it's going to be a different program entirely. Tí ẹ bá wo ojú agbágbé lónìí, ẹ máa rí pé èmi nìkan kọ́ ni mo wà ní ojú agbágbé. Àwa mẹ́ta ló yẹ kí a wà lójú agbágbé lónìí, ṣùgbọ́n it's quite unfortunate pé ẹni tó jẹ́ ìkẹta wa, wọ́n ṣì wà ní ọ̀nà, wọ́n wà nínú traffic. Ṣùgbọ́n ìyá wa, àwọn náà ni ẹ adúmáradán, ẹlẹ́yinjú ẹgẹ́, òrékelẹ́wà, ẹ̀rí bójú wọn ṣe ń dúró, bó ṣe ń dán régérégé tó gún régé, àti wà ní orí ètò lónìí ni. Wọ́n ní ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n oníkan báyìí ló sọ pé tòun àrà ọ̀tọ̀. Ṣùgbọ́n ṣá lónìí, ètò tí a mú wá lónìí, ètò tí gbogbo wa máa kọ́gbọ́n níbẹ̀ ni, nítorí pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ káàkiri orígun mẹ́rin àgbáńláyé, pàápàá jùlọ nínú ìdílé, tí ó fi jẹ́ pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń pa mọ́ra tó ń mú un mọ́ra. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní tí a bá dákẹ́, tara wa bá wa dákẹ́. Àìlè sọ̀rọ̀ báyìí ní ìpìlẹ̀ orí burúkú. Ọlọ́run ní jẹ́ kí orí burúkú kí ó dé bá gbogbo wa. Ẹ máa bá wa ṣíà ètò yìí lónìí. Ọjọọjọ́ Sátidé Sátidé ni ètò yìí máa máa wá sí etí ìgbọ́ yín, tó máa máa wá sí ojú ìwòran yín. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram lónìí, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ wà níbẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ tún wò wá lórí Facebook báyìí, a dúpẹ́ ní ọwọ́ yín, ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìyá wa tí a jọ wà ní ojú òpó lónìí, ẹ jẹ́ kí wọ́n sáré dárúkọ wọn fún wa àti ibi tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ báyìí, tí a ti jọ jókòó àwa méjèèjì tá a jọ ń wora wa lójú báyìí. Ìyá wa, ẹ mà káàbọ̀ sí orí ètò lónìí o. Audio yóò jáde, ẹ ò mí tara yín mà. Ó yá.
Ẹ kú ètò, olóòtú àti gbogbo àwọn èèyàn wa tó ń gbọ́ wa nílé. Orúkọ tèmi ni Ìyáàfin Ògúnmọ́lá. Mò ń sọ̀rọ̀ láti ìlú Canada.
Ìyáàfin Ògúnmọ́lá láti orílẹ̀-èdè Canada. Ìyá wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Báwo ni Canada lénìí mà? Ṣé ooru yẹn ò pọ̀jù lọ́dọ̀ yín? Hello? À ń gbọ́ yín mà. Ẹ ti à gbọ́ yín mọ́ o. Ok, à ń gbọ́ yín sìn. Mo ní báwo ni orílẹ̀-èdè Canada lónìí? Tọ́ ètò tí a gbèdé lónìí ni ètò tí gbogbo wa mọ àkọlé ẹ̀ sí Let's Talk About It, ìyẹn ni àjọrò. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí? Kí ni ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun ni ọ̀rọ̀ ìbáṣepọ̀ àbí ìbálòpọ̀ àbí àjọṣepọ̀ tí a mọ̀ sí relationship. Ìyá wa, lónìí, ǹjẹ́ ṣé ẹ lè sọ fún wa ohun tí relationship tó túmọ̀ sí gẹ́gẹ́ bí ojú ìwòran tí ìwòye tiyín?
Dàbí volume yẹn ò jáde dáadáa. Ṣẹ́yìn èèyàn wa, ṣé wọ́n ẹ̀ ń gbọ́ wọn nílé? Tẹ́ ẹ bá ń gbọ́ wọn nílé dáadáa, ẹ jẹ́ kí a mọ̀, ṣùgbọ́n kò jáde dáadáa bí ó ṣe yẹ lọ́dọ̀ tiwa ń bí.
Relationship jẹ́ àjọṣepọ̀ láàárín àwọn èèyàn méjì tí wọ́n gbọ́ra wọn yé. Ó jẹ́ a lè sọ pé ọ̀rọ̀ ìfẹ́, because àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n ní relationship kan tí ò sí ọ̀rọ̀ ìfẹ́ láàárín wọn. So tá a bá sọ̀rọ̀ nípa relationship, ó jẹ́ àjọṣepọ̀ láàárín àwọn èèyàn tí wọ́n gbọ́ra wọn yé, tí ohùn wọn ṣe ọ̀kan, tí wọ́n as in tí wọ́n ní as in tí wọ́n jọ ní the same view, the same tí wọ́n ní àfojúsùn sí nǹkan kan. So àwọn yẹn ni a lè sọ pé ìbáṣepọ̀ láàárín àwọn nǹkan tá a lè pè ní relationship. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa relationship láàárín ọkùnrin sí obìnrin, ó jẹ́ ìbáṣepọ̀ tó dán mọ́rán, tó mú ìfẹ́ dání láàárín ọkùnrin àti obìnrin. So nǹkan tí èmi mọ̀ tó jẹ́ relationship.
Ẹ̀yin èèyàn wa, lónìí ṣe rí ètò tí a gbé wáyé, ètò tó jẹ́ pé ó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ bíi okùn ṣòkòtò ni. Ẹ má dá ètò yìí dá wa nìkan tó lè la ṣe pè ní àjọrò, which means that a máa ojú òpó ti wà ní ṣíṣí sílẹ̀ níbi tí a ti máa gbọ́ kí ni ẹ̀yin náà lérò nípa kí ló ń jẹ́ ìbáṣepọ̀, which is ohun tí wọ́n ń pè ní relationship. Program is going to be code switching or code mixing rather. Ẹ lè pè wá ní, ẹ lè bá wa sọ̀rọ̀ ní èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ náà ni ẹ lè bá wa sọ̀rọ̀ ní èdè tiwantiwa tí ó jẹ́ Yorùbá tí a máa gbé yẹ̀wò. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa bímọ nígbà tí àwọn kan sọ pé relationship, wọ́n ní relationship has different definition according to some people. Àwọn ẹlòmíì sọ pé relationship could be ó lè jẹ́ ìbáṣepọ̀ between the employer and employee, ó lè jẹ́ ìbáṣepọ̀ tó wà láàrin father and mother, that is láàrin bàbá àti ìyá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé relationship ó pọ̀ lọ jàǹtì rárá. Wọ́n ní the relationship between people or groups are the contacts between them and the way they behave towards each other. Àwọn kan sọ pé the definition of relationship nìyẹn, ṣùgbọ́n àwọn kan gbàgbọ́ pé relationship, tá a bá ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀, wípé ó jẹ́ okùn tí ó so ènìyàn méjì papọ̀, pàápàá jùlọ láàrin ọkùnrin àti obìnrin. Kí lẹ lè rí sọ sí eléyìí mà?
Òótọ́ lẹ sọ, olóòtú, torí tí ò bá sí relationship láàrin ẹni tí èèyàn bá ń ṣiṣẹ́ àti oníṣẹ́, orú iṣẹ́ bẹ́ẹ̀ ó máa mẹ́hẹ̀ ní èdè tiwa. So there must be a what we call cordial relationship between them. Àgbọ́ra ẹni yé ní láti wà láàrin. Then wọ́n ní bí èdè Yorùbá, wọ́n ní ìwà jọ̀wà
ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́.
Ah, so there must be a relationship. That means we understand each other well before it can become a friend. So relationship wà láàrin wọn ni wọ́n tó jẹ́ ọ̀rẹ́. Then if you are talking about parents as well, there is what we call relationship in between them. Oníkálukú ló ní mọ relationship tó ní pẹ̀lú àwọn òbí ẹ̀, ẹ̀ understand? The same thing náà ní pẹ̀lú ọkọ àti tàbí boyfriend and girlfriend, relationship kan náà ni. So we have a lot of relationship, you understand? It depends on the aspect you are looking at it. Ó depend lórí ìtajà ń bá sọ, tá à ń bá sọ ọ̀rọ̀ relationship. Èèyàn míì wà tó yẹ pé they are just friends, tó yẹ pé ọ̀rẹ́ ọkùnrin sí ọ̀rẹ́ obìnrin ni wọ́n, tí ò sí ọ̀rọ̀ ìbáṣepọ̀ láàrin wọn, ṣùgbọ́n tó yẹ pé ọ̀rẹ́ lásán ni wọ́n. So we have different kind of relationship. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
So tá a bá ń sọ̀rọ̀ nípa relationship, ó jẹ́ nǹkan tó yẹ pé ó dùn, the very long road tó yẹ pé ó depend níbi tí oníkálukú bá ti mú tiẹ̀. Èèyàn kan lè ní relationship pẹ̀lú ẹgbẹẹgbẹ̀rún èèyàn. Ó depend lórí aspect tí ẹni yẹn tí wọ́n bá ti jọjọ, tó bá jọjọ ní àjọṣepọ̀. Ọ̀rẹ́ èèyàn, wọ́n ní relationship. Boyfriend èèyàn, that is another relationship. My parents, that is another relationship. So even my pastor, I understand, that is another relationship. So we have different relationships.
Now, when we talk about relationship, ma, according to you, there are different types of relationship. There's difference between relationship between a father and a father to children or to child, between a spouse, that is between a boy and a girl, between a husband and a wife, between the employee and employer. Now, ṣé ẹ lè bá wa sọ ìyàtọ̀ tó wà láàrin relationship tó wà láàrin bàbá sí ọmọ àti ọkọ sí ìyàwó?
Gbogbo relationship tá a bá ní, there's what we call boundary. So ó máa ní boundary náà ní gbogbo relationship tá a máa ní. So relationship tó wà láàrin bàbá àti ọmọ ó yàtọ̀ sí relationship tó wà láàrin bàbá àti ìyàwó. Tí èmi àti parents tá a ti lè jọjọ sọ ó yàtọ̀ sí aspect tí èmi àti ọkọ mi tá a ti jọjọ máa mọ̀rọ̀. So relationship ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn méjèèjì. Tí obìnrin bá ń sọ̀rọ̀ nínú ìgbéyàwó or nínú culture. It's true because the love of the parents is different from the love you have with your spouse. So relationship yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ má yẹ ká mú papọ̀. It is like two different things.
Entirely. Ok, ẹ ṣeun púpọ̀ mọ́, thank you so much. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, ẹ jọ, ṣé ẹ̀ ń gbọ́ wa nílé? Tí ẹ bá ń gbọ́ wa nílé, ẹ jẹ́ kí a mọ̀, because someone just send me a message now that the volume is not that loud, wípé wọn ò gbọ́ wa dáadáa lọ́dọ̀ tí wọn, but ẹ jẹ́ kí a mọ̀ lọ́dọ̀ tí. Ǹjẹ́ ṣé ẹ̀yin ń gbọ́ wa dáadáa? Ṣé ń gbọ́ wa kitikiti nílé, àbí volume yẹn, audio yẹn ó kù díẹ̀ káàtó? Ẹ jẹ́ kí a mọ̀ ní orí ètò yìí lónìí. Ẹ sì máa bá wa share ètò yìí. Ẹ ṣeun púpọ̀. Máa tí a bá ń sọ̀rọ̀ nípa relationship, oríṣiríṣi relationship ló wà gẹ́gẹ́ bí a ṣe mọ̀, but kí ni báwo ni a ṣe lè mọ̀ wípé, báwo ni tí wọ́n bá ní kàn advice, báwo lẹ ṣe lè advice wípé okay o, kí èèyàn bẹ̀rẹ̀ relationship, lórí pé ẹlòmíì tó bá máa bẹ̀rẹ̀ relationship, immediately àti propose fún yẹn, especially láyé social media ń sìn, jẹ́ pé àwọn èèyàn máa pàdé ara wọn lórí social media, immediately wọ́n ti propose fúnra wọn pé a fẹ́ nífẹ̀ẹ́ ara wa, a fẹ́ fẹ́ra wa sílé àbí nǹkan kan, tó fi jẹ́ pé púpọ̀ nínú àwọn relationship yẹn kò kí ń last. Meanwhile, ẹlòmíì òun advice pé if you want to get a healthy relationship, you need to start somewhere. So what advice tí ẹ lè fún èèyàn báyìí, àti báwo lẹ ṣe lè advice on kí relationship kó bẹ̀rẹ̀?
Ẹ ṣe, thank you very much, olóòtú. Ẹ ṣe gan. Before you can before if you want to start a relationship, ṣẹ́rí tí wọ́n ní the only language tóbìnrin máa mọ̀ ní "I want to marry you", and as a result ó máa ń kó bá àwọn obìnrin ní ọ̀pọ̀lọpọ̀. Like we are using that word to damage ourselves. Àwọn ọkùnrin lu ọ̀rọ̀ yẹn láti gbé wa mọ́ra ni. Sometimes ó máa ń work, but let's start from friendship. Friendship is the best rock to start a relationship. You want to start any relationship or you want any relationship that's going to lead to marriage, start from friendship. Know the person very well. Ẹ mọ ẹni yẹn, ẹ mọ orí èèyàn tí ẹni yẹn bá tó jẹ́, ẹ mọ bí life ẹ̀ ṣe rí, ẹ wò ó bóyá èèyàn tí ẹ lè accommodate. Don't just accept the person proposal out of pity. Èèyàn tẹ́ bá rí pé is unhappy person, don't go into relationship with such kind of person. Ọ̀tọ̀ ẹ pé gbogbo ayé ò wà òkè, it's not kì í ṣe èèyàn kan tó wà tó tínú ẹ̀ máa ń dùn. Orí èèyàn bẹ́ẹ̀ yẹn, you don't need to go into relationship with the person, because ó yẹ kí ẹ ti mọ̀ pé at the end of the day, the relationship will be toxic. So a ní láti máa wo orí èèyàn tá a fẹ́. Wọ́n ní ká tó bára ẹ rìn, wọ́n ẹ má bínú, wọ́n ní ó yẹ ká mọ Ẹni tí a So you should know the person very well before you go into it.
mọ ìwà ara ẹni.
This is a contract that is not just 2 years contract, it's not 3 years, it's an everlasting thing. Oye tí a fẹ́ lò nínú marriage ó ju oye tí a ti lò ní ilé àwọn òbí wa lọ. So mistake táwọn obìnrin máa ń ṣe, a máa ń rò pé wẹ́ torí pé bóyá wọ́n máa ń sọ pé obìnrin pọ̀. No.
Ó yẹ ká value ara wa àbí ká rate ara wa pé no, before I can go into relationship with this guy, tó bá tẹ̀ propose mi pé let me be your boyfriend, no, let's start with friendship. So from friendship, according to for blessed memory bí Odùkọ̀yà, gbogbo àwa tá a bá mọ woman yẹn dáadáa, tá a bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ ẹ̀, a mọ̀ pé yes, that one is really talking about relationship. So ó máa ń sọ pé kéèyàn tó go into relationship pẹ̀lú ọkùnrin, start with friendship, because African mentality gbàgbọ́ pé tá a bá ní obìnrin ká ní orúkọ rẹ̀ sọ́dọ̀ pastors wa kan pèsè, which is good.
Mentality.
They are spiritual father, but mind you, they are not marriage counselor. But in Nigeria, a ti believe pé a ti pa gbogbo ẹ̀ papọ̀, both pastor, spiritual pastor, marriage counselor, doctor, everything la máa ń pe àwọn pastor. Òun ló dẹ̀ máa ń kó bá wa jù most of the time. So a ní láti wo ẹni yẹn, ká study ẹ̀, káwọ́ ṣé ẹni tá a lè bá rìnrìn àjò ìfẹ́ lélẹ̀, ṣé mo lè work with this person? Ǹjẹ́ tí bá bẹ́ẹ̀ ní rìn ìrìn àjò yìí, ǹjẹ́ tó máa yọrí sí nǹkan gidi? So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ ká máa wò. So ó máa ń da lọ́pọ̀ ìgbà tó yẹ pé tá a bá rí pé a fẹ́ go into relationship with somebody, ká wo owó ẹni tẹ́nì yẹn jẹ́, ká wo ìwà ẹ̀. Tí ìwà ẹ̀ bá ti tẹ́ wa lọ́rùn, tí pásítọ̀ bá ti sọ fún wa pé ó dáa, my sister, my brother, kò sí future bẹ́ẹ̀. So you just have to look at the person very well pé ṣé owó ẹni, ṣé mo lè wọnú relationship pẹ̀lú ẹ̀? Èèyàn tẹ́ ẹ̀ tí fẹ́ra ní tó yẹ pé always ó máa ń disrespect me. We need to respect each other. Bí ọkùnrin ṣe ní láti respect obìnrin, bẹ́ẹ̀ ni obìnrin ṣe ní láti respect ọkùnrin. But with our culture, I believe pé ọkùnrin nìkan, obìnrin nìkan ló yẹ kó máa bu ọ̀gbọ̀n yẹn fún ọkùnrin, which is not so. Ó yẹ kí obìnrin, báwo obìnrin ṣe ń fún àwọn ọkùnrin ní ọ̀wọ̀, bẹ́ẹ̀ náà ló yẹ kí ọkùnrin náà fún
Máa fún obìnrin ní ọ̀wọ̀ tiwọn.
Wọ́n respect wa. Èyí tí mo tún lè sọ ni pé ká má máa take ara wa for granted. If you are taking your partner or your spouse for granted, ó máa ń jẹ́ kí relationship kò crash. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, a ní láti wò pé ẹni tí mo bá rìnrìn àjò yìí, ó máa take me for granted. Kò sí èyí time fún mi, kò respect mi, kò as in mi ìmọ̀. You need to know the person very well. Don't be too secretive. Àti kì í ṣe pé ká gbé gbogbo ayé wa náà lọ́wọ́ ẹ̀yìn tó ká ṣe date o, but not too much pé ká wá máa keep secret. Let the person know your past, but sometimes your past may come back and hurt you and hurt your boyfriend. Instead of that, let the person know your past, explain to him or her. Tó bá tẹ́ lọ́rùn, fine. Tí ò bá tẹ́ lọ́rùn, all well and good. Then you will meet your own husband or your own wife. So a ní láti ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́kàn pé èèyàn tí mo fẹ́ bá rìn ìrìn àjò yìí, mo gbọ́dọ̀ ọ̀wọ́ kù fún un, because tá ẹ̀ mọ ibi tí iṣẹ́ ti máa dá lé ní lórí tí gbogbo ẹ̀ ti máa dàrú. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn la ní láti máa wò ká tó go into marriage.
Ah.
It's very, very important because not because of us but because of our unborn children. Ká má lọ fi tí bá àwọn ọmọ yẹn. Gbogbo wa la mọ nǹkan tó ń lọ láwùjọ wa. So a ní láti take àwọn yẹn náà into consideration. Then another thing ni pé if you are dating a guy, ọkùnrin tí wọ́n date, torí pé fún wàá dénú pé òun always rough ni, òun fún ara ẹ̀ dọ̀tí, onítorí pé ó jẹ́ ọkùnrin, àti pé ó jókùnrin, ó fẹ́ dọ̀tí ni. The same thing pẹ̀lú obìnrin. Obìnrin míì ó dọ̀tí tó jẹ́ pé, my brother, ẹ bá ti rúrú ẹni bẹ́ẹ̀, you know pé there is no way you can ẹ lè mend.
Ẹ wà compatible.
It's not going to be, it kò lè work. At the end of the day, nǹkan kékeré yẹn lè máa cause wàhálà nínú relationship yìí. So all those things, you have to look at it before going to marriage. Before ká tó sọ fún pastor pé pastor pray on it.
Èèyàn tí mo fẹ́ fẹ́ ni? You yourself study the guy, study the lady. Is it okay for me? So don't just choose by pastor saying pé is the God's will for you. It may be God, if pastor may say is God will for you, but for your own, you know it's not will of God for you. Gbogbo ìwà ọwọ́ ẹ̀, the attitude and all, everything. If you study him and you notice all this, my sister, you don't need to go into the relationship with such a man. The same thing goes with lady. You need to study the guy.
Thank you so much, our dear mother from Canada. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lónìí, tí ẹ bá ń gbọ́ wa, this is the first time on this program, and ẹ bá wa gbà bẹ́ẹ̀ bí ó ṣe rí lénìí. By the special grace of God, next week is going to be improved. It's going to be better than this. Is it the audio, the visual, the whatever? Ẹ ṣáà bá wa gbà bẹ́ẹ̀ lónìí. We just started it today, and this is ọ̀rọ̀ tí a ń sọ̀rọ̀ lé lórí ni a pè àkọlé ẹ̀ ní "Let's Talk About It". Yẹn ni a mọ̀ sí àjọrò bí ẹ ṣe rí ní ẹ̀yìn yẹn tẹ́ ti rí ní orí Facebook wa. Ìyá tí ó bá wa sọ̀rọ̀ láti ẹ̀kan ni àwọn ìyá wa Beatrice Ogunmọ́lá láti orílẹ̀-èdè Canada. Social worker ni wọ́n. Tí ó bá ní àdójúkọ kan tí ẹ̀yin ń là kọjá nínú ìgbéyàwó yín àbí nínú ìbáṣepọ̀ yín pẹ̀lú ẹnikẹ́ni, yálà láàrin ọkùnrin àbí obìnrin àbí ọ̀gá sí ọmọọṣẹ́, nítorí pé if you look around us now, around the world, a mọ̀ pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn ń là kọjá. Ẹlòmíì ó ti la frustration tó wà nínú ayé ẹ̀ tó ń bá dà sínú Atlantic Ocean pẹ̀lú Pacific Ocean put together, kò lè gbé lọ. Torí náà ni a ṣe gbé ètò yìí kalẹ̀, because if you keep talking about a specific topic every day, it will get to a stage where pé ó máa wà boring to us. That is why a ṣe ní pé kí ni nǹkan tí a lè ṣe tí a lè fi ní impact ní life àwọn èèyàn nílé la ṣe ní ó dáa, ẹ jẹ́ kí á gbé ètò yìí kalẹ̀ ká lè máa mọ̀, nítorí pé ẹlòmíì ó la àwọn ìṣòro kọjá, kì í ṣe ọkùnrin nìkan, kì í ṣe obìnrin nìkan rather, but the same thing, ọkùnrin náà la àwọn ìṣòro kọjá nínú ìdílé tàbí nínú ìbáṣepọ̀ tó yẹ pé wọn ò ní ẹni tí wọ́n lè bá sọ papọ̀ àbí tí wọ́n lè sọ fún nǹkan tí wọ́n là kọjá. Wọ́n ní ojú ni màálù ń rọ́ lọ́dọ̀ ẹlòmíì, ọ̀bẹ ò sunwọ̀n lọ́rùn. So torí náà la ṣe ní pé let's organize this program so that we can be of a great help to some people, because many relationships ló ti wà at the verge of collapsing now. But how do we amend this? Is it possible? Can we still amend it? Yes, it is possible, because kò sí problem tó wà tí kò ní solution. Ìyá wa, ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ti sọ̀rọ̀ nípa the next question tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, which is how do we recognize a healthy relationship, or what's the difference between healthy and unhealthy relationship? Ìyẹn ni question tí ó tún kàn. Ṣùgbọ́n ẹ ti sọ̀rọ̀ pa, ẹ sọ̀rọ̀ nípa kí èèyàn máa fi ọ̀rọ̀ lọ àwọn olùṣọ́-àgùntàn, like your pastor, your spiritual father, like pastor, your alfa, your imam or whatever, láti consult wọn pé ta ni mo fẹ́ fẹ́, ǹjẹ́ is this person a right person for me? Because oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ tẹ́lòmíì tó ti ṣe ẹsẹ̀ gbé. Now, what's the difference between a spiritual father and a marriage counselor? Àbí kí ni, is it a crime tí wọ́n bá fẹ́ lọ go into relationship kí wọ́n fi lọ spiritual father ẹ̀? Because ẹlòmíì wọ́n believe pé whatever they want to do, wọ́n gbọ́dọ̀ consult spiritual father wọn. Ẹlòmíì tó bá fẹ́ travel. Okay, à ń gbọ́ yín náà.
Talking to your spiritual father is not a crime.
Okay.
It's never a crime. But honestly, your spiritual father is not your God. They're not professional. They are not trained. All what they are trained for is to read Bible, lead us in the way of God, teach us the way of God, then kó tún bá wa fi ẹ̀mí sọ́nà tó bá ní ewu tó ń bọ̀ lọ́jọ́ iwájú. But honestly, going into them pé àdájẹ́ ẹni gbélé ló fẹ́ fẹ́ kìíní kan that, no, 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 that's not the solution. You yourself, you need to work on your relationship first before. Just firstly study the guy, know the person very well. If it is okay for you, then you can lead to your pastor. Okay, pastor, ṣé ẹni tí mo fẹ́ fẹ́ nìyí, mo lè rí tó tẹ́ mi lọ́rùn, ìwọ ẹ̀ bá mi lára mu, mo ti study ẹ̀ dáadáa and I'm okay with him.
Then they can pray on it. Then to counseling, counselor, a marriage counselor, that is their area of specialization. Ibi tí wọ́n study, tí wọ́n dìídì lọ kàwé fún yìí, iṣẹ́ tí wọ́n yàtọ̀ sí ti pastor. Pastor wa kọ́, pastor wa kò lè bá wa gbé, kì í ṣe pastor wa kò lè bá wa, kò lè counsel wa in the right way in the aspect of marriage.
All right. In that, if that's the case, ma, if that's the case, okay, ìyẹn ti yé wá sí. Yes, our viewers at home or listeners at home, wherever you may be watching us or listening to us, this is Ijinle Radio Istanbul talking, and speaking with us tonight is our mom, Mrs. Beatrice Ogunmola, a social worker from Canada. Ní a jọ ń ṣe ètò yìí lónìí. Now, if you have any question, if you want to ask us any question, you don't have the opportunity to call us or you cannot call us, you can send your message or your question sí orí platform bẹ́ẹ̀ bí a ṣe ń wò yẹn. So we're going to read your question and we're going to attend to it. So that is that about that. Ma, can you tell us the difference between how do you recognize a healthy relationship and unhealthy relationship? That is the difference between healthy and unhealthy relationship, the characteristic features.
Firstly, if your marriage is getting to is too, as in, let me say your relationship is becoming too toxic, you need to notice a lot of things. That means the marriage is not healthy.
I mean, we mean the relationship for now, not marriage. Yes?
Relationship.
Okay.
Yeah, the relationship we said is not healthy. So, firstly, there's what we call discommunication in the relationship, where ẹ̀yin méjèèjì ẹ̀ communicate dáadáa, ẹ̀rí pé there's gap between the ní àárín yín, communication yín ó mẹ́hẹ̀ẹ́ bí èdè Yorùbá, pé ẹ ní àgbọ̀wò tó péye, marriage yẹn ti ń crash àti relationship yẹn ó ti ń crash lọ. You need to sit down together, talk, be able to iron things out together. Tó bá ti di pé bọ̀bọ̀ yẹn tọ̀rọ̀ lady yẹn ń jẹ́ ọ̀kan tó yẹ pé wọ́n á bá ń fi nǹkan pamọ́. Normally in relationship, mi advice kí ọkùnrin máa gbé fóònù ẹ̀ sílẹ̀ fóbìnrin kó máa ṣe nínú relationship, but notwithstanding, if you are not someone that is cheating, kò sí nǹkan tó ń bad pé ìwòye ká lè jọ fi fóònù ara wa ṣeré. But tó bá ti wá di pé ọkùnrin yẹn wá di pé any small thing, there's àwọn ọkùnrin míì wà tẹ́ tó máa wẹ̀ nínú the bathroom, fóònù wa ní ìgbésí tí wọ́n bá jáde wà lọ mú fóònù, then you should know this relationship is crashing. That is unhealthy relationship. Tó bá ti di pé any small thing, igbe ni bọ̀bọ̀ yẹn àti ẹ̀ máa kéèyàn kí lẹ́yìn yẹn máa ké ni, ó máa kanra, ó máa ṣe, the relationship is crashing. So ó ti ń wà unhealthy nìyẹn. The relationship tó yẹ pé is not lead to marriage, kò tí ì tó marriage, tí third party ti ń dá sí yín, ó ti di pé ó sọ pé mo fẹ́ lọ bá ẹ, mo fẹ́ lọ tójọ́ fún, mo fẹ́ lọ ṣe no. Ó ti relationship yẹn ti ó ti crash yẹn. Then there's one thing I want our ladies to know: be yourself. If you are dating a guy, let the family of the guy or the parent of the guy know who you are. Don't pretend. Pé mo fẹ́ lọ sí ọ̀dọ̀ ìyá boyfriend mi, as a result mo máa lo pant, mo máa lo trouser, so as a result mi ò fẹ́ lo trouser lọ because I don't want them to see me. No, just be yourself. Ẹ mo fẹ́ lọ sílé ìyá boyfriend mi, mo fẹ́ lọ fọ aṣọ. You wish you don't do that to your mom. Your parents at home, you don't wash their clothes. Ìwọ fún ara ẹ̀ bá kí ló fi fọ aṣọ ara ẹ̀? But mo fẹ́ lọ ṣe, the girl is good. My sister, relationship at the end of the day.
But as a matter of fact, ma, as a matter of fact, is it too bad kí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún mother-in-law ẹ̀, kó bá fọṣọ, kó bá boyfriend fọṣọ? Is it a crime?
We are not talking about mother-in-law here. We are talking about our boyfriend, right?
Yes. Is your mother-in-law? She's your mother-in-law to be.
It's not my mother-in-law.
She's your mother-in-law to be.
To be. Yeah, that's why you said to be, not yet.
You understand?
Yeah.
There is nothing bad in doing that. I don't say it's bad, but if you know that is not you, don't do it. Because mo mọ̀ pé mi is not me dey continue. What you cannot finish, don't start it. Let them know who you are. Pretend pé ká máa pretend yìí, ó wà lára nǹkan tó máa ń ba relationship, marriage jẹ́ at the end of the day. Wọ́n sọ wá máa sọ pé kò dẹ̀ rí bí eléyìí kí n tó fẹ́ o. Because there is no way you will continue doing it because it's not part of you. O ò ní lè máa continue láti máa ṣe lọ. Nǹkan tí ò jẹ́ ti tèmi tí mò ń pretend láti jẹ́. At the end of the day, ẹ wo, mo máa yà bàrà nítorí mi ì lè continue. So in relationship, if you are dating a guy, if you know you can do that to his parents, it's good. Then you will know you will continue doing it. But if you know that is not you, let them know. Don't pretend. Nítorí pé o fẹ́ fọ́kọ, o torí ti bẹ́ẹ̀, o bá lọ sọ̀rọ̀ ẹ̀dá watchman or watch lady ní ilé ẹ̀. No. Let them know the type of person you are. If you know you can continue doing it, fine. There's nothing bad in doing it, but ó yẹ ká máa mọ nǹkan tá a lè máa ṣe. Tàbá parí pé kí ni mo lè máa ṣe lọ, then you do it. But mo mọ̀ pé kí ni mi lè máa ṣe lọ, please don't start it. Please. But at the end of the day, it will come back to you and hurt you.
All right, ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa lé àti rí oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ní ojú agbágbé, ṣùgbọ́n we are yet to receive any question from anybody, but we've been receiving messages from series of people. Ẹ jẹ́ kí a kọ́kọ́ lo àǹfààní yìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bí a ṣe máa ń ṣe ní orí àgbàgbé wa tí a máa ń kí àwọn èèyàn wa ní ìgbàkúgbà tí a bá wà ní orí ètò. Adeleke Ganiat, Ọ̀ṣọ́bù JP, Olúbùkọ́lá Bọ́lájí, ọmọ Bọ́lájí, ẹ ṣeun, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. God bless you. Ìjìnlẹ̀ FM, bàbá wa Emi Gerard láti orílẹ̀-èdè UK, ẹ ṣé gan. Orílẹ̀-èdè Spain, ẹ ṣeun, àti rí ọwọ́ yín. Ìyàwó Hajj Afusatu Adéyẹmọ, àti rí ọwọ́ yín bẹ̀, ẹ ṣé gan. Stella Akíndélé Akínyẹn, ìyá wa, ẹ ṣé gan ni. Abẹ́kẹ́ Àbẹ̀kẹ́ Ọlọ́run tẹ̀lé, ẹ ṣeun. Bàbá wa Bakai Mustapha Òtúnjí, bàbá wa Akínyìn láti orílẹ̀-èdè France. Ìyá wa Rashidat Bada Akínyìn, bàbá wa Bakai ni wọ́n sì sọ ọ̀rọ̀ tí ó ṣe kíní díẹ̀. Meanwhile, ìyá wa Rashidat, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní, "Well done, sir, I like to hear this." Bàbá Bakai wọ́n ní, "We should be very careful now. Nowadays most of religions are fake." Wọ́n tún sọ̀rọ̀ níbí. Ìyá wa Muhammad Zainab, wọ́n kí wa wípé a kó àsìkò yìí. Bàbá Bakai wọ́n ní, "Mind you, never go into any marriage your parents are disagree with. No matter how much you are trying to mend, it will collapse at all." Do you agree with this comment, ma?
Well, sometimes it's yes or sometimes it's no. Because tó yẹ pé obìnrin ọkùnrin tí mo fẹ́ràn ni mo fẹ́ fẹ́, tí òun náà dẹ̀ fẹ́ mi. Ọkùnrin yẹn, tó yẹ pé parents ọkùnrin yẹn ló disagree. Ó yẹ kó lè mọ̀ ṣe tó ṣe máa sọ fún àwọn òbí ẹ̀, because at the end of the day, kò ní fẹ́ àwọn òbí ẹ̀. So ó yẹ kó mọ̀ ṣe tó ṣe máa bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀ pé, mọ́, let them see the reason why you need to marry this. Ó sọ reason tó ń fi fẹ́ fẹ́. Because our parents also, they are human. Wọ́n understand why they are looking for our happiness as well. Bóyá ọkùnrin kan, bóyá ọkùnrin fẹ́ fẹ́ èèyàn tó wù ú. At the end of the day, bóyá mummy ẹ̀ or daddy ẹ̀ ní àwọn kan lẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ kó fẹ́. Tó wọ́n pé nǹkan tí wọ́n fẹ́ kó fẹ́ yẹn, bóyá parent lady yìí ti ṣoore fún rí, so wọ́n fẹ́ kó fi ṣoore fún. And the guy himself kò ní interest. Ṣé ẹ rò pé marriage bẹ́ẹ̀ náà máa last? And mind you, those parents will go before you. Wọ́n á lọ before you will á wọ́n fi ìwọ àti ìyàwó yẹn sílẹ̀. Then the lady now will ó máa suffer ẹ̀ because wọ́n máa rí ẹ̀ bóyá torí pé the guy marry her torí pé bóyá parent ẹ̀ ti ṣe kankan, ó ti help parent lady yẹn rí, parent kò pẹ́ yẹn rí, bóyá kan sọ pé wọ́n fi in Africa wọ́n ní wọ́n máa ń fọmọ ọdọ́ rẹ̀, wọ́n sọ pé kó fẹ́.
But sometimes kì í work. Sometimes relationship máa collapse. But let us see the reason. Is your happiness and not your parents' happiness. There's a way we can talk to our parents. That is another thing tó tún máa affect marriage. My mommy, my daddy, my mom doesn't like the girl. I don't know. We can talk to them. Because if they want your happiness, fine. But tó bá pé wọ́n ní cogent reason tó ń sọ pé no, you can't marry her or him, then you can accept. Bí wọ́n ti wo in Africa, we always like check the background, wọ́n máa ṣe background check of the lady, bóyá wọ́n ṣe background check lady yẹn, wọ́n ti rí reason tí ò lè fi fẹ́, all those things. The way you can reason with them as well. But torí pé parents mi ní kí n má fẹ́ bọ̀bọ̀ kan, so as a result mo ní láti fi bọ̀bọ̀ yẹn sílẹ̀. If it is my happiness, that means mo fẹ́ gba ìdùnnú mi lọ́wọ́ mi. Then I need to sit them down pé, "Mom, Dad, I love this guy and I believe you want my happiness, because no matter how, kò sí bó ṣe pẹ́ láyé tó, wọ́n fi èmi àti ẹni tí mo fẹ́ fẹ́ yìí wọ́n á
Máa fi sílẹ̀.
So of course, mo lè explain fún wọn. So the answer is yes and no. Pé tí parents mi ò bá approve èèyàn kan tó ní gbọ́dọ̀ fẹ́. No. I need to sit down, I need to máa talk wọn out of it pé, "Mom, this is the reason why I want to marry this person."
All right. Thank you so much. Once again, our viewers and listeners at home, the topic for today is Let's Talk About It, where we rub minds together. Today, we are starting with relationship because that's the foundation of every marriage. So the journey of 1,000 kilometers begins with a step. And we are speaking with us tonight is Mrs. Beatrice Ogunmola, all the way from Canada. She's a social worker. In case if you have any problem in your marriage, on your relationship, or you want it to be addressed, you can contact us. We're going to link you up with her. So she's going to tell you all you need to do to make sure that the relationship continues and becomes stronger. Yes, the number to call tonight, if you want to be part of this program, is there on the screen: +90 536 734 1665. If you have any question, you want to ask any question tonight, if you don't have the time to call us, you can quickly type your message. Just leave it on the screen there. We are going to read it and we are going to attend to the question. So bí ó ṣe máa jẹ́ nìyẹn. Ìyá wa nílé, ẹ bá rí i pé bí àwọn èèyàn ṣe ń go into relationship these days is completely different from the way tí àwọn bàbá wa ṣe máa ń lọ into relationship in those days, because in those days wọ́n believe pé bàbá ọkọ àbí ọkọ òun ló máa ń rí ọmọ ìyàwó, tó máa ń bá ìyàwó sọ̀rọ̀ àbí bá èyí obìnrin sọ̀rọ̀, èyí tó yẹ pé bíi fiancé àbí girlfriend. But these days, àwọn èèyàn ti, everything has changed, débi pé obìnrin gan máa ń toast ọkùnrin now. Tí obìnrin bá ń toast ọkùnrin, do you think eléyìí ò ní jẹ́ kò ní jẹ́ wàhálà nínú relationship, pé obìnrin kan wò mí ṣùṣùṣù, ó toast mi? Will I be able to recognize her as a decent and responsible lady? Will I be able, I mean, will I be serious with the relationship?
First, let me address the so-called àwọn bàbá wa. Though I wasn't born then, so I don't know. But what I noticed about our parents, the issue of giving them kìíní ìyàwó kọ́ máa fi ọmọ fọ́kọ nígbà yìí tó wọ́pọ̀ láàrin wọn. Tá a bá tẹ̀ wá rí pé nígbà yẹn àwọn ọkùnrin yẹn wọ́n máa ń jẹ́ overrated. Àwọn bàbá wa, gbogbo wa la á witness bí àwọn bàbá wa ṣe máa ń ṣe àwọn ìyàwó wa nígbà ìyàwó wọn. Ẹgbẹ́ àwọn ní Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run àwọn ìyàwó wa á máa bọ ìmí gan ìyàwó àkúnlẹ̀ tó máa fi jẹun ló tá jẹun tán ni ìyàwó á wà lórí ìkúnlẹ̀. Ẹni pé nígbà yẹn àwọn obìnrin wọn ò really, they don't appreciate us then. Wọn ò appreciate àwa àwọn ìyàwó, àwọn ìyá wa. But as in that culture, wọn ò appreciate obìnrin. Wọ́n ṣe treat obìnrin nínú marriage then, it's like barbaric. It's too barbaric because we were not appreciated. Wọn ò appreciate wa bó ṣe wọ́n ṣe ṣe obìnrin nígbà yẹn kò really, is not really kò wá òkè tó. Jẹ́ pé àwọn wa kàn mú obìnrin wá fún wá fi fọ́kọjá. Then àwọn obìnrin wa, àwa àwọn ìyá wa, wọ́n máa ń worship ọkọ wọn ní. There is nothing bad for you to adore your spouse. Ma, you adore your spouse, then you also, you reciprocate. You understand? Ẹ dá padà fún bó ṣe adore yín. But àwọn bàbá wa ń gbà yẹn, bẹ́ẹ̀ ni bí oko mú wọn lẹ́rú ni àwọn obìnrin jẹ́ fún wọn, torí wọ́n máa ń lo àwọn ìyá wọn láti fi wọ́n ṣiṣẹ́ ṣe gbogbo ẹ̀. But this day, ẹ wo, àti ayé ti lu dára ju gbogbo wọ̀nyí lọ. Now, àwọn obìnrin náà kì í ṣe pé wọ́n bọ̀wọ̀ fún àwọn ọkọ wa, because the Bible said the man is the head of the family, which is true. A ní láti adore wọn, but àwọn ọkọ wa náà ní láti adore wa, wọ́n ní láti fún wa ní respect tiwa. Right now, ẹ lè sọ pé kí n kúnlẹ̀, kí n gbóúnjẹ dání, ọkọ mi jẹun tán lọ́wọ́ mi kí n tó dìde. It's not possible. I can't do it. That is not me. Ìyá mi lè ṣe é, but èmi ò torí pé ìyá mi ṣe kò sọ pé kémi ṣe. But that is my mom. I'm different from my mother. Ṣé mọ̀? Then the issue of pé kí obìnrin máa propose sí ọkùnrin. Làá rọ àwọn obìnrin wa, wọ́n jẹ́ kí àwọn ọkùnrin yẹn máa, wọ́n jẹ́ kí ọkùnrin nífẹ̀ẹ́ wọn ju bí àwọn kan ṣe nífẹ̀ẹ́ lọ.
Lọ́nà wo mà?
Bẹ́ẹ̀ ni, tí ọkùnrin bá ti nífẹ̀ẹ́ yìí, tí ọkùnrin bá ti nífẹ̀ẹ́ obìnrin lọ ju bí obìnrin kan ṣe nífẹ̀ẹ́ lọ, ó máa jẹ́ kí ọkùnrin yẹn kó appreciate ìyàwó ẹ̀. Á jẹ́ kó adore, á jẹ́ kó gbé gẹ̀gẹ̀, kó adore obìnrin yẹn. Táwọn obìnrin ká má máa take ara for granted. There's no it it kò sí nǹkan tó bá ká show love fún èèyàn tá a bá ní interest. There's nothing bad to show love. But for me, I don't buy the idea of calling a guy, "Hello, I love you." Well, some people may be doing it, they may like it, but there's a way you can tell a guy that you love him without calling him or telling him, "Oh, you know I love you." There is a way. We ladies, we have different ways of doing things. A lè ní ọ̀nà tá a lè fi show nǹkan fún ọkùnrin tá a bá fẹ́ kó mọ̀ pé a fẹ́ òun. Ó ní way tá a lè fi show ẹ̀. But tí o relationship kan, no one quite alright pé ọkùnrin yìí ti wà nínú relationship kan and is he good with his partner, then the next thing ni pé o sọ pé o fẹ́ lọ propose sí. That is nǹkan tó ń pè ní disgrace tó tó yẹn ò sí. Because ó máa turn ẹ̀ down. Then another thing ni pé wọ́n ní obìnrin ló ń lọ̀tá obìnrin, ṣé o fẹ́ jẹ́ ọ̀tá ẹni tó ń fẹ́ ni? So, but without that, if it is your friend, that's why I said let's start from the friendship. Kì í ṣe pé kéèyàn ṣàdédé mú ring lórí ọkùnrin kan torí pé ó ti háì rẹ̀, torí pé mo ní interest in, then I just call the guy, "Hello, will you marry me?" No, we can be a friend. Then from friendship, then you will know. Ẹ pé èèyàn tó lè fẹ́ ni.
But is there any crime in doing that?
Friendship or telling the guy
For a lady, for a lady to propose to a guy.
It's never a crime. It's not a crime. But there's a way you can do it. You can make the move and let the guy come out.
All right, thank you so much, ìyá wa, àdúpẹ́ ní ọwọ́ yín wípé àpè ní orí ètò ìbò tilẹ̀ jẹ́ pé ó ṣe díẹ̀ kí a tó gun orí ètò. Very shortly, maybe in the next 10 minutes, we're going to round up this program. Kíní kan wà a fẹ́ kàn sáyà nígbà tí à ń expect messages from our viewers at home, for those of them that have questions or those of them that want to make a call to us. Kíní kan wà tí a ti ń gbé sí orí afẹ́fẹ́ ní orí ìkànnì yìí tó bí ọjọ́ bíi 2 3 báyìí. Ẹ̀yin tí ẹ bá ń gbọ́ tí a advertise egbògi kan tó jẹ́ egbògi ìwòsàn tí a mọ̀ sí Juice Plus. Ìyá wa nínú àwẹ̀lé, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ àrí ọwọ́ yín ní ojú àgbàgbé.
Ẹ ìyá wa tí wọ́n ṣe agbátẹrù Juice Plus ní eléyìí tí ẹ wò ní ojú agbègbè ṣẹ́ni bí ojú wọn bí ó ṣe ń dún, bó ṣe ń dán régé, tó ń gún régé. A rí ọwọ́ Juice Plus ní ojú wọn àti ní ara wọn àti ọwọ́ ọkọ wọn pàápàá, nítorí pé wọ́n ní behind every successful man there must be a woman, behind every successful woman there must be a good husband. So kudos to your husband, ma. Ẹ nípa Juice Plus mà, ṣé ẹ lè ṣàlàyé fún àwọn èèyàn wa tí wọ́n wà nílé nípa Juice Plus? Kí ni Juice Plus? Iṣẹ́ wo ni Juice Plus ń ṣe? Torí àwọn èèyàn ti ń gbọ́ ìpolówó ọjà ó ti tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan, ṣùgbọ́n púpọ̀ nínú wọn ò tí ì mọ pàtó ní tí Juice Plus tó jẹ́, iṣẹ́ tó ń ṣe lágọ̀ọ́ ara, yálà nínú ara ni àbí nínú ìta ara. Bí ẹ lè sáré bá wa yànnà ẹ̀ fún àwọn èèyàn.
Ẹni Juice Plus jẹ́ egbòogi tí a fi fruit and vegetable ṣe fún àǹfààní ara wa. Torí àwọn tó ṣe é, wọ́n gbé òye yẹn kalẹ̀, wọ́n rí pé àwọn nǹkan kan wà tó ń bá wa fíra lágọ̀ọ́ ara tí a ní láti máa, it's a supplement, not a medication. Just to correct that, it's a supplement. So a lè máa lò ó tá a bá tẹ̀ ń lo òògùn gan, a lè lò ó. Ṣé ní Juice Plus yìí, ó pọ̀ oríṣiríṣi, oríṣiríṣi ẹ̀ ló wà. Àwọn iṣẹ́ tó lè ń ṣe ní ara ó pọ̀ gan-an. Irú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, bí COVID-19 tá a wà nínú ẹ̀, ó máa jẹ́ kí ó máa supplement ní tó yẹ pé á dúró láàárín àwa àti COVID-19. It's like a link, like a media between us. Jẹ́ pé òun ló máa dúró láàárín àwa méjèèjì. Alárinà jẹ́ pé tí kíní yẹn bá tiẹ̀ ń bọ̀, kì í ṣe pé tó bá wọlé síyàn lára, kì í ṣe pé òun ló máa fight ẹ̀ mú, but òun ó máa fún un ní, ó máa jẹ́ kí
Ó máa build immune system èèyàn.
Ní ara, ní àgọ́ ara wa. Then èèyàn tó bá ní diabetes, tó ní cancer, gbogbo heart disease, kíní yìí ó máa jẹ́ kí ó máa reduce ẹ̀, ó máa reduce risk tí kíní yẹn máa fi go àti tó máa fi jẹ gbogbo ẹ̀, tó máa fi affect wa ní àgọ́ ara. Kíní máa ó máa help ẹ̀. Then ó tún máa ń decrease allergies. Gbogbo àwọn tábẹ́rẹ́ ta ní ká tó jẹ nǹkan kékeré gbélé àti láti hospital, ká tó ṣe nǹkan bí nǹkan bí àti dé hospital, kíní yẹn máa help láti jẹ́ pé ó reduce ẹ̀. But another thing ni pé ó tún máa reduce cold and flu. Then ó tún máa improve pregnancy fún àwọn oníbìsí, àwọn ìyá wa tó wo bí ọmọ tó bá lò ó, ó máa help. Then àwa tó yẹ pé a fẹ́ lose weight, ó tún help wa láti reduce weight, láti reduce weight wa. Gbogbo àwọn tó yẹ pé tá a máa ń ṣiṣẹ́ 24 hours ní, a kì í nísinmi ọ̀rọ̀, a máa ṣiṣẹ́ tá a jẹ́ pé máa rẹ̀ wá. Kí ni tún máa help wa? Ó máa help with ó máa reduce stress. Then ó dẹ̀ tún clean liver wa. Ṣe mọ̀ gbogbo àwọn àìsàn kéékèèké yìí, òun ó máa ń really try láti fight ẹ̀ fún wa. Ó lè jẹ́ nǹkan tó yẹ pé a ní láti ní ṣọ́ọ̀bù ká tó tà á. A lè tà á lórí fóònù lásán la ní láti ní. Lórí fóònù wa, a lè a bá ti ní fóònù wa, business wa ti ń lọ nìyẹn. Kò dẹ̀ sí èèyàn tí ò ní àǹfààní láti tà á. Gbogbo wa la ní àǹfààní láti jẹ àǹfààní ẹ̀ láti tà á. Kì í ṣe nǹkan tó yẹ pé owó gọbọi ni. Tí àwọn èèyàn bá rà wọ́n, àǹfààní wà fún àwọn èèyàn láti sanwó lẹ́ẹ̀mẹ́rin. Èèyàn tí ò bá lè sanwó ẹ̀ lẹ́ẹ̀kan, àǹfààní wà láti sanwó, láti fún owó yẹn san lẹ́ẹ̀mẹ́rin. So iṣẹ́ tí kíní yìí ṣe ó pọ̀. Tó bá láwọn èèyàn tó yẹ pé wọ́n ní oògùn tí wọ́n ń lò láàárín wa, tó yẹ pé wọn ò lè ṣe láì má lò ó. Tó bá bẹ̀ sí lo Juice Plus yìí, ó máa jẹ́ kí gbogbo kíní tí wọ́n ń lo, gbogbo oògùn tí wọ́n lò yẹn, wọ́n tẹ̀ máa, in fact, wọn ò ní mọ̀gbà tó máa fi gbogbo oògùn yẹn sílẹ̀. Torí kíní yìí á máa really ṣe iṣẹ́ lára àwọn tó jẹ́ pé wọn ò ní fẹ́ máa lo oògùn yẹn mọ́. So iṣẹ́ gidi ló ń ṣe. Àwọn tá a bá ní ọmọ, ó really wà okay fún àwọn alọ́mọ láti máa lò fún àwọn ọmọ wa. Àwọn ọmọdé wà bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n lè fi sẹ́nu kan ṣù ẹ̀ lásán ni. So ó jẹ́ nǹkan tó yẹ pé ó ṣe àǹfààní fún àgọ́ ara wa láti máa keep wa going.
Ẹ ṣeun púpọ̀ mọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ Juice Plus, Juice Plus láti ìgbà tí a ti ń pariwo ẹ̀, tá à ń polówó ẹ̀ ní orí ìkànnì yìí, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń wo program àti àmọ̀ sí ètò Ọmọ Odùduwà, tí ẹ ti ń wo Juice Plus, Juice Plus, ẹ máa bẹ̀rẹ̀ pé kí ló ń jẹ́ Juice Plus, iṣẹ́ wo ló ń ṣe? Òun náà ni ẹ ti ń gbọ́ ní ẹnu ìyá wa yìí. Àwọn ni agbátẹrù òǹtajà Juice Plus. Níbikíbi tí ẹ bá wà káàkiri orígun mẹ́rin àgbáńláyé, ẹ̀yin máa kàn sí wọn. Wọ́n máa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ ayélujára wọn, wọ́n máa fi fún yín kí a tó kúrò ní orí ètò yìí. The last 10 minutes on this program ni a ti yà sọ́tọ̀ fún wọn. Lórí ètò yìí, à ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀, which is a relationship lẹ́ni, ṣùgbọ́n àkòrí ètò yìí gangan ní àjọrò tí a mọ̀ sí Let's Talk About It. So àjọrò yìí, which is pé this program kò ń ṣe tiwa nìkan, but gbogbo wa náà ni àjọ máa rub mind together. Ètò bá ní ìbéèrè àbí contribution nílé, ẹ bá wa kẹ́ ẹ tẹ̀ ránṣẹ́ sọ àbí kẹ́ ẹ pè wá. Lónìí, à ń sọ̀rọ̀ lórí relationship, ṣùgbọ́n ní abala tí a wà yìí ní abala Juice Plus ilé ni a máa fi kásẹ̀ ètò yẹn lẹ̀ lónìí. Ìyá wa, àwọn kan wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, wọ́n ní ẹ ń sọ̀rọ̀ wípé Juice Plus ó máa ń dojúkọ àrùn jẹjẹrẹ ní àgọ́ ara, ó lè wo àrùn jẹjẹrẹ sàn, àrùn ìtọ̀ ṣúgà àti oríṣiríṣi bẹ́ẹ̀. Ó tún máa ń jẹ́ kí obìnrin kí ó tètè ní oyún, ìyẹn àwọn onímísí tí wọ́n wojú Olúwa fún ọ̀lẹ́ inú. Wọ́n ní ìjẹ́ ṣé ó ń ṣiṣẹ́ fún ọkùnrin tó jẹ́ pé nǹkan ọmọkùnrin ẹ̀ ó ń ṣàn àbí kò ní agbára dáadáa láti gbá bọ́ọ̀lù lórí pápá kó score goal? Wọ́n ní ṣó máa ń ṣe iṣẹ́ fún un?
Ó ṣe bí àwọn obìnrin lè gbé ọkọ mi wá sí orí ó wá ṣàlàyé, ṣùgbọ́n honestly, to be honest with you, sir, ṣé ní Juice Plus yìí, ó really good fún àwọn ọkùnrin. Bẹ́ẹ̀, ó really good fún ọkùnrin, as in mo ti léèyàn tí ọkọ mi bá sọ̀rọ̀ tó sọ pé ọkọ mi sọ fún pé ó lọ try ẹ̀, pé á gbà pé rere lolúwa, because ọkọ mi ò kì í ṣe èèyàn kan tó ń báyàn ní bẹ́ẹ̀.
Lójọ́.
But ìgbà tó yí mo tó bẹ̀ sí lò ó, in fact, òun ló wá encourage mi pé, "Ah, you can do more, so this is a good business." Then nípa ti cancer yẹn, kì í ṣe pé máa cure cancer, ó ń reduce risk fún wa láti ní cancer. Èèyàn tó bá ti ní cancer tẹ́lẹ̀, tó bá ń lo, ó ní láti máa lo oògùn ẹ̀, ó tún máa lo kíní so that á lè máa Á lè máa jẹ́ kí gbogbo kíní yẹn ó suppress ẹ̀ down, ẹ̀ understand, ó reduce gbogbo bí kíní yẹn á ṣe máa jẹ lọ lágọ̀ọ́ ara yìí, á lè jẹ́ kó máa reduce, ẹ̀ understand.
kíní suppress. Ṣùgbọ́n
Ọ̀pọ̀ bá ń lò ó, tí cancer bá tẹ̀ fẹ́ wọlé, ó máa fight ẹ̀ láti jẹ́ pé ẹ̀rù yóò ní cancer.
jẹ́ kó ráyè wọlé. Ìyẹn ni pé ó ń boost immune system èèyàn.
Exactly, yeah. Ó boost immune system ni.
Àwọn bí ìtọ̀ ṣúgà ńkọ́?
The same thing. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ náà àwọn wà ní diaspora, gbogbo nǹkan tá à ń jẹ, ẹni pé ó ti carry a lot of chemical.
Chemical.
Tá a bá gba tá a wà ní ilẹ̀ wa, nílẹ̀ adúláwọ̀, tá a bá fẹ́ jẹ àgbàdo, somebody like me, mi kì í lè jẹ àgbàdo ọjọ́ kejì.
Ìbẹ́ àwọn.
But ìlú ibi tí mo wà, tí bá rí àgbàdo oṣù kan, kí n máa dúpẹ́ ni, tó yẹ pé oṣù kan ló ti kúrò lóko. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa kó sí damage nínú àgọ́ ara wa ni gbogbo àwọn oúnjẹ tá à ń jẹ. Because chemical tí wọ́n fi pòlù ẹ̀, tí wọ́n fi preserve ẹ̀, kì í ṣe nǹkan tó yẹ kó wọ àgọ́ ara. But torí kó má bàa bàjẹ́, kò ló jẹ́ kó máa ṣe preserve ẹ̀. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, a ní láti máa lo nǹkan tó máa máa supplement ẹ̀, tá jẹ́ kí gbogbo àwọn chemical yẹn ó máa jáde kúrò lágọ̀ọ́ ara wa, kó máa kù mọ́. So gbogbo ẹ̀ síbi tí àti lè ṣe business yìí, orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé ló wà. Bẹ́ẹ̀ tá a bá lè fẹ́ rà á, mo ní website mi.
Ẹ máa fún wa ní website yín.
Ẹ dẹ̀ tún lè pè mí.
Ẹ máa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti website yín, ibi tí wọ́n ti lè bá yín pàdé, yálà lórí Instagram, lórí Facebook, lórí Twitter, gbogbo social media handles yín, gbogbo ẹ̀ pátá ni a máa gbà sílẹ̀ lónìí. Bánkọ́lé Fatima Eniola Akínyẹ̀, ṣeun púpọ̀. Ìyàwó àjẹ́ Hafsat Adéyẹmọ, ẹ ṣeun púpọ̀. Wọ́n yẹ kú iṣẹ́ màmá tó ṣùọ̀, ẹ ṣe gan ni, àdúpẹ́ lọ́wọ́ ní Princess tí ọ̀rẹ́ kọ̀ àwọn ẹ̀ pé tòṣà.
Muhammad Zainab wọ́n ní especially in Nigeria relationship, in Nigeria relationship in marriage is very corrupt. Gbogbo ẹ̀ náà à ń bọ̀ ní ṣé wọ́n wípé wọ́n ní the journey of 1,000 kilometres begins with a step. A fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú relationship. As time goes on, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú relationship àti ìgbéyàwó, gbogbo ẹ̀ pátá la máa máa yànnàná. Ètò yìí kì í ṣe ètò ọjọ́ kan, kì í ṣe ọjọ́ 2, kì í ṣe ètò oṣù kan, kì í ṣe ètò ọdún kan. Ètò tó yẹ pé bó ṣe máa máa lọ leléyìí, ẹ̀yẹn ṣáà máa bá wa ṣíà ètò yìí káwọn èèyàn lè mọ̀ wípé irú nǹkan báyìí ti bẹ̀rẹ̀ ní orí ìkànnì yìí, Ìjìnlẹ̀ Rédíò ní orílẹ̀-èdè Turkey nílùú Istanbul. Yolanda Osube Alvaro wọ́n ní, oh, I don't understand your language, but it's like what he's trying to say is that I don't understand your language. Ìyàwó Christiana Bamidele, thank you so much. Okay, ẹ̀yàn kan tẹ àtẹ̀jíṣẹ́ sí orí agbàgbọ́, wọ́n ní Bánkọ́lé Fatima Eniola, wọ́n ní báwo la ṣe máa mọ price? Bóyá ẹ máa ṣàlàyé fún àbí kẹ́ẹ̀kan sí wọn ní orí social media wọn. Èèyàn kan tẹ̀ sí bí wọ́n ní, "I married a wrong person because my parents want me to do so, and now I left him because I was his ATM machine." Ara àwọn disadvantages wípé kí parents wa kó máa impose relationship lé wa lórí tí a wá sọ ní ẹ̀ẹ̀kan nìyẹn. Ẹ ṣé gan ni. Ẹ̀yin ẹ̀yàn wa, ẹ lè kàn sí wa lórí ètò yẹn, ẹ lè kàn sí wa lẹ́yìn ètò, ohunkóhun tí ẹ bá ń là kọjá, nítorí ètò yìí, ètò tó kù jọ̀rọ̀jọ̀rọ̀ bí okùn ṣòkòtò ni. Ìyá wa, ká padà wá sí orí Juice Plus tí ẹ̀ ń polongo ẹ̀ láti ẹ̀kan. Tí èèyàn bá fẹ́ mọ price tí ẹ̀ ń ta ọjà yín àti tí wọ́n bá fẹ́ kàn sí yín, how do they contact you? Ẹ mú báírò àti ìwé yín, ẹ lè máa kọ sílẹ̀ nílé.
Website mi ti mo ní website, so wọ́n lè lọ sí orí website mi, máa appreciate ẹ̀ olóòtú tẹ́ bá lè gbé website mi síta.
Ẹ jẹ́ kí
Nọ́mbà mi, wọ́n lè tún lè pè mí sórí nọ́mbà mi.
Ó dàbí pípè sórí nọ́mbà yẹn ló máa fast jù lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n wò ó, tí n bá lè rí website yín gbé jáde síta, màá gbìyànjú ẹ̀. Ṣùgbọ́n èmi believe pé kán kàn sí lórí kíní ẹ̀ gangan lórí phone number, ìyẹn ló máa jà jù so that ẹ lè jọ sọ̀rọ̀ one on one. Bóyá ẹ bá wa pe nọ́mbà yín síta mà.
+1 204.
Ẹ rọra máa pè é, +1 204. Bóyá bẹ́ẹ̀ ṣe máa pè é nìyẹn o.
939.
939.
17.
17.
03.
73. Ẹ pè é sí lẹ́ẹ̀kan.
Zero.
03.
Three.
Ọ̀dà, ẹ tún bá wa pè lẹ́ẹ̀kan sí i.
1.
+1
4.
204.
939.
939.
703.
1703. Website wọn lélẹ́yìí tí ẹ bá fẹ́ kàn sí wọn lórí website wọn, http://bfemiivandavis.canada.juiceplus.com. Lẹ́ẹ̀kan sí, http://bfemiivandavis.canada.juiceplus.com ní website wọn. Tí wọ́n bá fẹ́ bá yín pàdé lórí Facebook yín kàn?
Orí Facebook mi ní ìgbé Juice Plus wà ń bẹ̀, but Juice Plus wà káàkiri lórí Facebook. Juice Plus himself, wọ́n ní Facebook kan. So but
Lórí Insta, ok, tó máa fẹ́ kàn sí.
Wọ́n pè mí, ọ̀kan lọ sórí website.
Kódà wọ́n ní tí ẹ bá fẹ́ kàn sí àwọn kẹmọ price ẹ̀, ẹ pè wọ́n àbí kí ẹ kàn sí wọn lórí website wọn, lọ́gbọ́n ni wọ́n máa dá yín lóhùn. Ẹ ìjẹ́ ṣé ó ṣeé ṣe kéèyàn wà ní orílẹ̀-èdè Nàìjíríà àbí kó wà ní UK kó fẹ́ ra Juice Plus, kó báwo ni ó ṣe máa tẹ̀ wọ́n lọ́wọ́, báwo ni wọ́n ṣe máa rí gbà nígbà tẹ́yìn wà ní Canada?
Ah, Tí wọ́n bá order Juice Plus ní orí website, ibẹ̀ ni wọ́n á ti lọ gbé bá wọn. Torí pé kì í ṣe ọ̀dọ̀ mi ní product.
Nǹkan tí wọ́n sọ ni wípé tí ẹ̀yin bá order fún wọn, máa gbé wá bá yín nílé níbikíbi tí ẹ bá wà lórí igun mẹ́rin àgbáyé. Ẹ̀yẹn ṣáà ti contact wọn.
Like pé ọ̀rọ̀ order kan ní anywhere, yeah, so anywhere tó bá ti order ni wọ́n á ti lọ gbé fún wọn. Wọ́n ti fi address wọn sílẹ̀ àti postal, so wọ́n á lọ deliver sí ẹnu ọ̀nà ilé wọn ni wọ́n á deliver sí. So any country tó bá wà ní wọ́n ti lè order Juice Plus látòrí website, wọ́n lọ deliver. Kì í ṣe pé product yẹn wà lọ́wọ́ mi nínú ilé, àwọn ibi àwọn store ló ní product yẹn, wọ́n ti dẹ̀ àwọn.
Network yẹn kò fẹ́ ṣẹnu rí mọ́ ní ọ̀sán yìí. Nínú wa, ẹ jẹ́ kí àwọn adágbére lónìí. Kí ni advice tí ẹ lè ní fún àwọn èèyàn wa tí wọ́n bọ̀ wá nílé kí a tó máa lọ lórí ọ̀rọ̀ relationship lónìí, ká fi kásẹ̀ ètò yìí lẹ̀ torí pé àsìkò wa ti kọjá?
Kò wá nínú ilé àwọn ìyá mi, àwọn sisters mi, brothers mi àti àwọn tí ò tí marry, àwọn ẹlẹgbẹ́ mi gbogbo. Ẹ̀yin òbí wa, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má jẹ́ ká máa impose ọkùnrin or obìnrin lé àwọn wa lórí. The issue of match making tá a máa ń ṣe pẹ̀lú pé àfọmọdọ́rẹ̀ẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́ ẹ̀ bá aṣọ. Ẹ jẹ́ ká look for the happiness of our children. Ẹ jẹ́ kí àwọn ọmọ yẹn kí wọ́n ibi tí happiness wọn wà. Ẹ jẹ́ ká bá wọn, as in ká support wọn. Wọ́n rí ní ìfẹ́ àwọn obìnrin, ẹ jọ̀ọ́, don't take our don't má ká máa look down on ourselves. Láti pé mo ti fẹ́ ṣe àti pé marry, èmi náà gbọ́dọ̀ marry. Don't let us look it that way. Yẹ ká máa wò ó beyond that pé àwọn ẹgbẹ́ mi ti marry, àwọn ẹgbẹ́ mi wà ní ọkọ. Yẹ ká máa wò ó beyond that. Then àwọn ọkùnrin tá a bá fẹ́ fẹ́yàwó ní really love. Person that you know, because èèyàn tó yẹ pé ẹ máa sùn, tẹ́ máa jí, tẹ́ máa wojú ẹ̀ ni. We see the person every day, no, so I'm not talking, you will see the person every day lẹ́ máa máa rí. So èèyàn tẹ́ bá mọ̀ pé you can spend the rest of your life go ní ẹgbẹ́ jọ. And another thing is pé before you go into any relationship, try to study the person. Make the person your friend. Start with friendship first. Study the person. Àwọn wá rò pé a lè gbà lọ́wọ́ ọkùnrin ọ̀tọ́kùnrin máa ń fóun lè gbà lọ́wọ́ obìnrin tó bá fẹ́ tán. Honestly, it's a lie. Change nípa ọkùnrin. Àwọn ọkọ lè wà tẹ́ pé lè change nípa obìnrin. At the end of the day, tí relationship bẹ́ẹ̀ bá lead to marriage, ó máa ń crumble ní at the end of the day. Nǹkan tẹ́ ẹ fẹ́ ẹ máa gbà, ẹ ní lè rí gbà at the end of the day, ó lè máa fa wàhálà. Because he will tell you pé ṣe bí o mọ̀ pé ẹ obìnrin mo fẹ́ kó tó go into kó tó sọ pé ó máa fẹ́ mi. So you should accept me the way I am. So àwọn obìnrin náà, ẹ jọ̀ọ́. Please, before we go into let because at the end of the day, àwọn ọmọ bàbá bí àwọn ọmọ yẹn ló máa ń suffer ẹ̀. So instead of us bringing our children into pé kọ́ máa wá máa witness àwọn ọmọ tí ò ṣe, ẹ yẹ ká ṣe research wa dáadáa. Please, àwọn ọmọ yẹn ló máa suffer ẹ̀. Ẹ yẹ ká try ká study anybody tá a bá fẹ́ fẹ́. That is why I say start from relationship, start from friendship. Know the person very well. Don't just dabble into it.
Ẹ̀yin èèyàn wa, a lè rí jù báyìí lọ lónìí. Ẹ má bínú èyí tí ẹ̀ ń pariwo volume volume. Ìyá wa Bánkọ́lé Fátímọ̀ Ẹniọlá, ẹ láǹfààní láti tún ètò yìí wò lónìí lórí Facebook wa padà tí a bá parí program náà. Ẹ jọ̀ọ́, ẹ gbà bí ó ṣe jẹ́ lónìí. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, by the time we come back next week, it's going to be a better show. It's going to be a better program by the special grace of God. A ti sọ̀rọ̀ nípa relationship lónìí. By next week, we are going to migrate from there To another level on this program. Ṣùgbọ́n before then ńkọ́, a fẹ́ kí ìyá wa kí ó bá wa kí àwọn èèyàn nílé, kó dágbére fún wọn lónìí wípé ó di ọjọ́ 8.
I really appreciate everybody watching us today. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa. Thank you very much fún time tẹ̀tẹ̀ fi sílẹ̀, àkókò yìí tẹ̀ fi sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ẹnu wa. Kì í ṣe pé àmọ́ sọ, àwọn náà ń gbìyànjú. So a dúpẹ́ lọ́wọ́ yín. Olóòtú, thank you very much. Àwọn èèyàn wa nílé náà, ẹ ṣé, máa dúpẹ́ ò, ẹ ṣé. A máa fẹ́ kẹ́ máa kàn sí wa. Àwọn tó bá wà ní Nàìjíríà tó yẹ kí wọ́n nídìí ìrànlọ́wọ́ nípa relationship wọn or nípa marriage wọn. There is a lot of àwọn agency ní problem also. Ẹ bá ní anything láti sọ pé ká bẹ́ẹ̀ ní help, you can call us. A lè link yín up náà torí àwọn agency NGO tó wà ní Nàìjíríà láti help yín out, because mo mọ̀ pé kì í ṣe inú dídùn wa náà pé kí nǹkan máa ṣẹlẹ̀ nínú marriage wa. So ẹ ṣé gan, gbogbo àwọn táwọn wò wá, ẹ ṣé àdúgbò.
Ẹ ṣé gan-an, ó dàárọ̀ mà. Ẹ bá wa kílé mà, ẹ bá wa kí daddy wa o. Ẹ̀sùn ó dàárọ̀ mà. Ẹ̀yin èèyàn wa nílé, ànílè jù báyìí lọ lónìí. Ẹ jẹ́ kí a tún pàdé ní orí ètò yìí ní ọjọ́ 8 pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Ẹ má yẹ kí a gbàgbé ní àṣálẹ́ tòní ní aago 9 ilẹ̀ Odùduwà, aago 11 ní orílẹ̀-èdè Turkey, níbi tí a ti mú ètò tí ọpọ́n súnkàn wá sí etí ìgbọ̀yín lónìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀yin èèyàn wa tí ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí a ṣe máa mú ètò wá sí etí ìgbọ̀yín, eléyìí ní Fàájì Unlimited lọ́jọ́ Sátidé. À ń pò pọ̀ nítorí àwọn ètò wa tí ó ń ṣubú lura wọn la ṣe láǹfààní láti mú wá sí ojú ìwòran yín lẹ́nu ọjọ́ 3, ṣùgbọ́n láṣẹ ti Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a máa tún mú Fàájì Unlimited wá sí ojú ìwòran yín àti etí ìgbọ̀yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò àti gbogbo yín, ẹ máa bá wa share ètò wa, kẹ́ sì máa tẹ̀lé wa ní orí social media wa pátápátá. Ẹ má gbàgbé wípé a wà lórí YouTube gẹ́gẹ́ bí Ìjìnlẹ̀ Rédíò, lórí Facebook yìí bákan náà, Ìjìnlẹ̀ FM ní o, ìyẹn ní péjì wa. Group wa, ẹ lè lọ síbẹ̀, Ìjìnlẹ̀ FM Media, àbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ìbánidọ́rẹ̀ẹ́ sí wa ní orí timeline wa, which is Ìjìnlẹ̀ Marcus. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí Instagram wa, ìjìnlẹ̀_radio_Turkey. Ẹ tó bá jẹ́ orí Twitter ní Ìjìnlẹ̀ FM 2018. Títí di ọjọ́ 8 tí a tún máa pàdé ní orí ìkànnì yìí bákan náà pẹ̀lú ìyá wa, nígbà tí àlejò wa kejì tí wọ́n yóò máa darapọ̀ mọ́ wa ní orí ètò yìí, àti gbogbo yín wípé ó.